Yà òun nìyí bá a ṣe ń dáwó owó tẹ̀ ti dáadáa. Òun ní a ti ràwé òun ní.
Pa wọn, òun ni òun ló fi àwọn ọmọ yìí o. Bẹ́ẹ̀ni, oní 200, oní 300.
Òun ní
Wọ́n san.
3 3 3 5 abẹ́bí gba 20 billion.
20 billion.
Ó ṣe kókó.
Ẹ̀rọ lọ́nà tún.
Pé bọ̀ sí. A lè sọ bá mi tó lè jáde nísìnyí ká tó rí mi. Àlàyé wọn ta ni pẹ̀lú ọba.
Wọ́n ti pé, wọ́n ti pé.
Òun ní o, ẹ kọ́ wò òwe yẹn, cut off. Appeal òun ní sẹ́rí ibi tá à ń rà ní o, Court of Appeal, gbogbo information tó yẹ pé àwa gangan ta ní láti mọ̀, 3 5 ṣẹ́rí Ponzi.
Ó tún sí Ilé ó tún three, ó tún 17 báyìí.
Ponzi scheme ní kíní o. Pay 3 5, collect 20 billion, no going back. Ọlọ́run.
No going back.
Yorùbá nation, no going back.
Okay, yeah. Thank you. Ẹ wá ẹ gba nylon paper yìí.
Lórí ọ̀rọ̀ gómìnà wa ni a sọ.
Gómìnà yín kẹ̀.
Gómìnà.
Kò sí tó kan ti gómìnà yín pẹ̀lú tó ń ṣẹlẹ̀.
Ẹ̀bẹ́ yìí náà mọ bóyá ń lọ.
Ẹ wá san 3 5 kẹ́ fi gba 20 billion. Ponzi scheme tó wà nílẹ̀ nìyẹn. Dey feel am? You are the court right here. Koiki Media Ṣẹ́rí, òun ni o.
Yorùbá nation agitator.
Àwọn èèyàn gallant, no be say dem so.
Yorùbá nation,
Ọlọ́run.
You are tired of
Tó yẹ jẹ́ nìyẹn.
Oya, pay 3 5, collect 20 billion. Ponzi scheme tó tó, Ponzi scheme tó tó láyè yóò sí. Ṣẹ́rí, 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 there used to be a time tó yẹ pé àwọn ọmọ Yorùbá, wọ́n máa ń rò pé a ò mọ ẹ̀tọ́ wa lẹ́tọ̀ọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá, àwa la kàwé jù, àmọ́ wọ́n tún máa ń fi ọwọ́ ọlá, wọ́n máa ń fi ọwọ́ ọlá gbá wa lójú. Àmọ́ ìsìn wọ́n ti wá realize pé, ah, àwọn people yìí, àwọn Yorùbá máa ń sọ nǹkan, wọ́n máa ń ní àgbò tó tàdí sẹ́yìn, agbára ló lọ mú wa tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà.
Ìgbà kan la wà báyìí ní ìsìn àti.
Ní ìsìn àwọn sọ fáwọn èèyàn wa, ibikíbi tí ẹ bá wà, ẹ jáde. The court case has been adjourned to 2 p.m. today. We are live here at the Court of Appeal, Oyo State. Ibikíbi tí ẹ bá wà, ẹ máa bọ̀.
Wà ń bí fún yín.
Ẹ máa bọ̀. Come here.
Ẹ máa bọ̀.
One Yorùbá nation.
Àgbà 20 billion.
Àgbà 20 billion.
Tí wọ́n jẹ Yorùbá nation.
Bẹ́ẹ̀jọba ṣe ń pẹ́ sí i, lówó tó ń pọ̀ sí i.
You can't just
Àwọn òsá o, ojú tí a dé,
Ẹ má bẹ̀rù, kò sí àbẹ̀rù.
Bẹ́ẹ̀jọba ṣe ń pẹ́ sí i, lówó tó ń lé sí i.
Bẹ́jọ́ bá ṣe ń pẹ́, ẹ̀rù wa ṣe ń èèyàn. Ẹ bóyá táwọn bá wá ló tí ọmọdé. Àwọn ò lè sá o. Kò séwu.
Àwa ti mú mi gbó. Àwa ti gbó. Àwa sá gbó.
Àwa mú mi gbó nínú ilé gbó. Àìjẹ́jẹ́ gbó. Àwọn ò lè padà.
Wáyé kẹ́rù báyìí, wáyé kan dẹ́rù báyìí, kò sẹ́rù mi kankan. Kò sẹ́rù mi kankan, bó jẹ́ nìyẹn. Ẹni kò lè Orílẹ̀ wa la wà, ẹni kò lè
24/7, àbẹ̀rù. Kò séwu.